Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú déédéé wò níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ti ń gbọ́ mi. Orúkọ tèmi Fẹ́mi Akínríyìmísí. Mo sì ń gbóhùn sókè láti olú iléeṣẹ́ Yorùbá Autonomy Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀ èdè ti Amẹ́ríkà. Orúkọ mi lẹ́ẹ̀kan sí kò yí padà. Ẹ káàbọ̀ sí etí ìgbọ́ ọ̀rọ̀ láti ẹnu olóòtú ètò yìí. Èmi náà ni wọ́n nífẹ̀ẹ́ lòmíì ṣe mí, Fẹ́mi Akínríyìmísí orúkọ mi kò yí padà. Wọ́n ní ifá tó gbọ́n, ohun kan ló kọ́ lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni ọ̀pẹ̀lẹ̀ tó mọ̀, ohun kan ló sọ fún ohun tí ó mọ̀. Jíjáde tèmi lórí ọ̀rọ̀ Yorùbá Autonomy kò kí ń ṣe ṣeréṣeré. Wọ́n ní ohun tó bá jọra wọn, ó ní ká fi wé ara wọn. Jíjáde tèmi ó yàtọ̀ sí tàwọn àtàná. Ìdí ni wípé wọ́n ní ohun tó kan ni, ohun tó bá ti yá, wọ́n ní kì í pẹ́ mọ́. Ó ti ń pẹ́ wa lórí imí lórí ọ̀rọ̀ Yorùbá Autonomy. What I am saying, ladies and gentlemen, those of you that are my listeners and those that watched this program of Yoruba Autonomy Mobile Radio and Television that is established in the one and only Sunshine State that is called Florida in the United States. What I am saying is, when you want to make a comparison, you must use things that are similar. Similarity is very, very fundamental in comparison. And what I'm saying is, when 3 weeks ago I came out, I say that the struggle that was started, I have now joined the leadership in the forefront. In the forefront, not because I want to throw myself as someone that is a leader, but I want to prove to us that there's difference between a leader and a dealer. Most of what we are dealing with has been the handwork of dealers. And those that trust themselves into the forefront, they have not done exactly how best for us to proceed and get what we want. What I am actually saying. Àníṣe mo ní pé tèmi yàtọ̀ sí tàwọn àná. Èní lọ́la tí kálukú wá wí lánàá. Èní ọ̀hún rèé lénìí. Àti wá dé ọjọ́ èní, kí la fẹ́ ṣe pẹ̀lú ẹ̀? Láì mú nǹkan ṣe, láì gbé nǹkan ṣe. A kàn wà lójú kan náà. À ń sá sókè, à ń sá sísàlẹ̀, ṣùgbọ́n a kúrò lójú kan. Ṣé ibi tó yẹ ká wà nínú ọ̀rọ̀ Yorùbá Nation, ṣé òun la wà yìí? Ẹni bá dáhùn pé bẹ́ẹ̀ ni wọ́n rí sọ. Ẹni bá sì dáhùn pé bẹ́ẹ̀ kọ́, mi rò pé wọ́n sì sọ. Ṣùgbọ́n èmi rí wípé ìtẹ̀síwájú òun ní ìrìn àjò. Láì tẹ̀síwájú ní ìrìn àjò, à ń tanra wa ni. Mo wí pé èní náà rèé tí a sọ lánàá pé kí la fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. Ẹ láti ọjọ́ èní lọ, ṣé tẹ́lẹ̀ mo ti sọ, mo ní àwọn alálẹ̀ sọ fún wa wípé ká lọ wá àwa méje méje ọ̀nà méje lọ́nà méje, ṣùgbọ́n a kọ́ra sí. Láì dẹ̀ kọ́ra sí, a ní rí Yorùbá Nation gbà, kò kí ń sọ̀rọ̀ ìpè. Nítorí pé àwọn alálẹ̀ wọn à ní sọ, kán tún láwọn ò sọ bẹ́ẹ̀ nítorí pé àṣẹ ọ̀run ni. Ṣùgbọ́n o, láì fọ̀tápè, èní á tún dọ̀la. Whether we like it or not, today is the yesterday that we talked about yesterday. And the tomorrow that we talked about is here now today. And what is it that we are doing about it? Ọmọ àti ilẹ̀ Yorùbá, wíwá làwa wá sí inú orílẹ̀ tí ò lè dè tá a ní pé Nàìjíríà, ẹni bá sì wá máa ń padà lọ ni. Wọ́n ní àjò ò lè dùn kó dídẹ má relé. Ilé ilé òun lẹyẹ agbéńké. A máa padà sí orílẹ̀-èdè wa tó ṣe ti Nàìjíríà. Wọ́n kó wa wá ni. A wá síbẹ̀ ni. Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Àwọn òyìnbó United Kingdom, àwọn ni wọ́n ṣe ìṣẹ̀dá Nàìjíríà. Àwọn ni wọ́n mú Ìgbò, Haúsá àti Yorùbá tán pa wá papọ̀, tán sì pè wá ní Nàìjíríà. Láti inú Yorùbá Nation ni wọ́n ti mú wa jáde wá. Àlejò òun làwa ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà, a sì ní láti padà sílé dandan ni. We Yoruba people, we are strangers in Nigeria. Nigeria was not made by God. It was the handmaid of British people. And we must denounce, we must make proclamation that the amalgamation in which They sealed us together with other tribes that are Igbos and Hausas and Fulanis, Itsekiri, Ijaws, and all that, that we are different and we must go our separate way. It is not by fight. We do not intend to fight, but we will defend ourselves. À ń sọ, à ń tún sọ, mò ń sọ, mò ń tún sọ, àwa ọmọ Yorùbá a máa jáde kúrò ní orílẹ̀ tí ò lédè tí a mọ̀ sí Nàìjíríà, a sì máa padà sí ọwọ́ àárọ̀ wa, èyí tí wọ́n mú wa kúrò ní January 1, 1914. Kí ó tó di ọjọ́ yẹn, Yorùbá Nation la jẹ́. Ẹni bá ń gbọ́ Yorùbá Nation, kò kí ń ṣe new idea, kì í ṣe pé Yorùbá fẹ́ dógun sílẹ̀, pé a fẹ́ dọ̀tẹ̀ sílẹ̀. Àwọn òyìnbó Gẹ̀ẹ́sì, àwọn náà pe ogun sí èyí tí í ṣe àwọn ibi tí a wà yìí. Ìbágbé wa kò bára mu, ẹ jẹ́ á sòótọ́. Ṣùgbọ́n ẹni bá ní pé tipátipá la máa fi jókòó, a máa sọ fún wípé ẹ̀ẹ́n àní gbà. Àwa Yorùbá autonomy, a ò pe ogun sí orílẹ̀-èdè Nàìjíríà, a sì wá ìjà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ẹni bá gbógun tì wá, àwa náà máa fi kíni wípé ká gbára wa sílẹ̀, a máa fi dá lóhùn. Wàyí o, lórí ọ̀rọ̀ wípé à ń polongo lórí rédíò tàbí tẹlifíṣàn, tó bá jẹ́ ti owó, owó wà láti wípé ká fi polongo ní radio station. Ohun tí wọ́n bá fẹ́ nínú newspaper wípé ká polongo Yorùbá Nation níbẹ̀, àwa ti Yorùbá autonomy a ṣetán láti wá polongo Yorùbá Nation níbẹ̀. Ṣùgbọ́n o wípé àwa wá, wọ́n wá ní àwọn ò gbà, àwọn ò ní jẹ́ ká polongo, gbogbo wọn wọ́n wá dìtẹ̀ wípé wọn àjẹ́ ní jẹ́, nítorí pé ìjọba olè, ìjọba jẹgúdújẹrá tó wà ní orílẹ̀ tí ò lédè tá a mọ̀ sí Nàìjíríà sọ pé wọn àgbúdọ̀ jẹ́ káwọn ó gbóhùn wa níbẹ̀ nítorí pé wọn à fẹ́ gbọ́. Ẹni tí ò fẹ́ gbọ́, tó bá yá wọn á gbà. Ohun tó bá máa gbà la máa fún. Nígbà tẹ́ ẹ bá máa kó half a million sátìmọ́lé, orílẹ̀-èdè àgbáyé á bá wa dá sí i, torí tìpátìkúùkù la máa fi ṣe kíni, la máa fi máa polongo. Àwọn tá gbọ́ lọ wípé ẹ kó àwọn kan sínú túbú nítorí pé wọ́n ní pé àwọn fẹ́ kẹ́ ẹ polongo, ẹlẹ́ẹ̀polongo. Àwa kan náà sì ń bọ̀, kò ì tán. Wọ́n ní ó ń bọ̀ ló ń bàyàn lẹ́rù. Nǹkan kan náà méjì ò dẹ̀ ń jọra wọn, ṣùgbọ́n o tó bá jọra wọn, kò lè jẹ́ original méjèèjì. Ó ní báwa ó ti ṣe. Gbogbo àwọn ajìjàgbara náà máa ń ní militant group. Yorùbá autonomy, àwa máa ní tiwa, àwa sì máa ṣetán láti wà nínú túbú to the end of our life. Ẹ fi wá síbẹ̀. Èyí tẹ́ ẹ bá rí mú nínú àwa ti Yorùbá autonomy, Ọlọ́run fún yín ṣe ni. Mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀, gbogbo ẹ̀yin àjọ Yorùbá ìyókù ní oríṣiríṣi àwọn ìkànnì tí ẹ̀ ń sá fún àtìmọ́lé, ẹ lè rí Yorùbá Nation ṣe, a lè rí mú, a lè rí gbà láláì jẹ́ pé a sọ pé a ṣetán láti ṣàtìmọ́lé, a ṣetán pé bó tilẹ̀ di àti bá orílẹ̀-èdè Yorùbá kú, a ṣetán àti lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń sọ wípé láìsí owó ẹ̀ lè dá sí ẹ, láìsí owó ẹ̀ rí ikú, nítorí pé àwọn tí ẹ̀ ń bá gbé, ajínigbé, ajínipa ni wọ́n, ajínigbé pamọ́ gbowó. Ó máa tó yé yín, ó ti yé èmi. Mo ti wá sílé, mo ti yẹ ilé wò, mo ti yẹ ọ̀nà wò, mo ti rin ìpínlẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ, mo sì ti bá ọ̀pọ̀lọpọ̀ lára àwọn ènìyàn wa, mo bá wọn pàdé, a fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀, a sì rí wípé ọwọ́ wa ò tí ì ba ẹ̀kú idà, pé kò tí ì tó ká béèrè ikú tó pa bàbá. Ṣùgbọ́n a ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀. A máa ṣe ohun tó tọ́, a máa ṣe ohun tó yẹ, a máa wà organize. We Yoruba people in Yoruba autonomy, we will stand firm with the radio and television stations that are in Nigeria because they are located in Yoruba homelands. We are ready to pay the sums of money that they require for advertisement. But while we go to them and they refuse our advertisement out of conspiracy, we will fight back. Let Nigeria government and Nigeria police, Nigeria SSS, let them do what they want to do. If it is to the point of death, I, Femi Akinriyimisi, I am ready, I am willing, I am able, and if God give me unto them, good luck. But There is no one in captivity that is not willing to be outside. And those that are putting us in captivity, the government of dealers, are the one we are dealing with. We have seen and we know how Mr. Bola Ahmed Tinubu, now Nigeria president, was in NADECO. We have seen his performance. He was with MKO Abiola, and we know his performance and what he did when he was in the Advance for Democracy. He was very, very treacherous. If you think I am lying, go to Ayo Adebanjo and find out. But he may not turn out to be the bastard that is within our family who may have grown up now. Ohun tí mò ń sọ ni wípé a mọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Bọ́lá Ahmed Tinubu, a mọ irú ẹ̀dá tó jẹ́, a sì mọ irú ènìyàn tó ń jẹ́. A mọ̀ pé ó fìgbà kan wà, ó sì wà pẹ̀lú MKO Abiola. Bẹ́ẹ̀ náà la mọ̀ wípé ó wà nínú ẹgbẹ́ NADECO nígbà tá à ń ja ìjà ìjàgbara òmìnira Nàìjíríà kúrò lọ́wọ́ àwọn ìjọba ológun. Bẹ́ẹ̀ ni a sì mọ itú tí Bọ́lá Ahmed pa nígbà tó wà nínú Advance for Democracy Party. A mọ̀ wípé ọlọ̀tẹ̀ ni, a mọ̀ wípé ó ń dìtẹ̀, ṣùgbọ́n ní sáà yìí wẹ́, bóyá ó ti yíwà padà, ó máa tó ká a mọ̀, nítorí pé ó ṣeé ṣe kó má jẹ́ pé bí mo ṣe ń rò ó ló máa rí wípé pé kí ni pé ọmọ àlè tó wà nínú ọmọ àwọn bàbá wa, òun ló dàgbà tó sì wọ inú Aso Rock lọ. Bí mo ṣe sọ, àwa ti Yorùbá autonomy a pé ogun sí Nàìjíríà, ṣùgbọ́n a pé ìjà, ṣùgbọ́n kò sí ìgbésẹ̀ tí àwa Yorùbá Nation autonomy tá a máa mú kúrò lórí tábìlì nípa wípé ká dáàbò bo ara wa àti orílẹ̀ wa. Ìjàngbara la pè é, ó sì máa já sí ìjà òmìnira. Ó dá mi lójú gbangba ni, kò kì í ṣe tàbí ṣùgbọ́n. Ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká mọ̀ ibi tá à ń lọ. Nísìnyìí tí a ti wá rí oríṣi itú tó ń ṣẹlẹ̀ àti ohun tó ń wà láyé ní àsìkò tí a wà yìí, ẹ gbọ́ mi, ẹ má jẹ́ kẹ́rù ó bà yín, ẹ̀yin ọmọ Yorùbá. Ibi à ń lọ òun la dé yìí. Lẹ́ẹ̀kan sí, mo kí ọkùnrin, mo kí obìnrin, pàápàá jùlọ ẹ̀yin bàbá, fún èyí tí í ṣe àjọ̀dún ọjọ́ àwọn bàbá tí ó jẹ́ ti ọjọ́ ìní tí a mọ̀ sí ọjọ́ 17 oṣù kẹfà ọdún 2023. Mo sì kí ẹ̀yin ìyá náà, pàápàá jùlọ ẹ̀yin obìnrin tí ẹ ṣe bí ọkùnrin, tó jẹ́ wípé ọmọ tẹ́ ẹ̀ ń tọ́, àwọn ọmọ wa, ọkùnrin obìnrin wa, ojú mẹ́rin ló bí wọn, ṣùgbọ́n ojú méjì ẹ̀yin ìyá ló ń tọ́. Bẹ́ẹ̀ náà ni a rí ẹ̀yin bàbá náà tó jẹ́ pé ojú mẹ́rin ni ó bí àwọn ọmọ wọ̀nyí, ṣùgbọ́n ojú méjì ló ń tọ́. Ìṣẹ̀dá orílẹ̀-èdè àwa Yorùbá á gbè yín, á tì yín lẹ́yìn. Ẹ̀ rójú, ẹ̀ ráyè, ẹ̀ ní rógun àwọn ajínigbé, ẹ̀ ní rógun àwọn ajínipa, ẹ̀ ní rìn ní ọjọ́ tí ebi ń pọ̀nà. Ẹ jẹ èrè àwọn ọmọ yín. Ẹ̀yin ọ̀dọ́mọkùnrin wa àti ọ̀dọ́mọbìnrin wa ní ilẹ̀ Yorùbá tí ẹ jẹ́ ọmọ bíbí káàárọ̀ oòjíire, ẹ mo kí yín. Ẹ ti fi ara sílẹ̀ jù, ṣùgbọ́n ẹ kì í ṣọ̀lẹ. Ìjà ló dé lónídòwe, iṣẹ́ tí ò sí ló sọ yín di bẹ́ẹ̀ ṣe wà. Mo wá fẹ́ kẹ́ ẹ mà, kẹ́ ẹ mú dájú wípé ẹgbẹ́ Yorùbá Autonomy á wà fún ìjàgbara òmìnira Nàìjíríà àti níjà ìjà warawa. Lágbájá ló jalè, tàlàmàdò ló dọ̀tí, àwa ti gbé yẹn patì sí ẹ̀gbẹ́ kan. Ẹ jẹ́ kí n wá sọ fún bàbá wa, bàbá Akíntóyè, ó di ọwọ́ yín. Ọ̀rọ̀ yìí tó bá bàjẹ́ débi tó bàjẹ́ dé, ẹ pé ìpàdé àtúnṣe, ẹ pé ìpàdé àpérò. Olóyè Adéníyì Adéyẹmọ, ẹ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ òmùgọ̀ ni, ṣùgbọ́n ẹ fi ṣe ti ọlọ́gbọ́n yín. Tí ẹ bá gbọ́ pé Fẹ́mi Akínrímisí sọ̀rọ̀ yín, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe gbọ́, ó lè ṣe láì jẹ́ pé bẹ́ẹ̀ kọ́ ni mo sọ. A mọ ohun tá a tó, a mọ ohun tá a jù lọ. Èmi ò yájú sọ́mọdé, mi ò dẹ̀ yájú ságbà. Ọlọ́run fúnra ẹ̀, èmi ò bẹ̀rù Ọlọ́run, ṣùgbọ́n mo gbé sàdánkátà fún un nítorí pé bàbá mi lọ́lọ́run. Mi ò ní bẹ̀rù bàbá mi, ṣùgbọ́n mo máa fi bàbá sí ipò bàbá. Bàbá sì máa máa ṣe ohun tó dáa. Bàbá ni bàbá ò máa jẹ́ lọ́jọ́kọ́jọ́.
Structure ni mò ń pariwo pé ká ní. Nísìnyí, ẹgbẹ́ Yorùbá Autonomy àti ní ohun tá a dáwọ́lé, tá a gbé kalẹ̀ ní project wípé gbogbo ìpínlẹ̀ tó wà ní ilẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ ní ohun tí ó ṣe ààbò, ìlànà ààbò, ìlànà ẹ̀ṣọ́ ọ̀nà, ìlànà tó má tó yè koro fún arìnrìn-àjò tó bá bọ́ sí inú ewu tàbí tó wọnú wàhálà, bóyá òun gbé mọ́tò lọ ni mọ́tò takú lọ́nà, báwo ló ṣe máa rí ìrànlọ́wọ́? Ìyẹn làwa gbé kalẹ̀ nísìnyí, tá a sì ń sọ wípé ní ìlú kọ̀ọ̀kan láti Èkó dé Ògùn State, àwọn interstate road wa, a fẹ́ mọ àwọn ìlú tó wà ńbẹ̀. Ó yẹ ká mọ̀ pé àwọn ìlú wọ̀nyí, àwọn ọlọ́kadà wo ló wà ńbẹ̀, hòtẹ́ẹ̀lì wo ló wà ńbẹ̀, àwọn mechanic wo ló wà ńbẹ̀, àwọn vulcanizer wo ló wà ńbẹ̀. Tá a bá sì ti mọ àwọn wọ̀nyí, police station wo ló wà ńbẹ̀, hospital wo ló wà ńbẹ̀, tá a bá ní data yìí, àti rí àánú á tètè ṣeé ṣe fún arìnrìn-àjò ní ilẹ̀ Yorùbá. Bí ó tiẹ̀ jẹ́ pé a tàná sí àwọn ọ̀nà wọn yẹn, ṣùgbọ́n a bẹ̀rẹ̀ lórí àwọn interstate road. Ẹni bá fẹ́ bá wa rìn, tó fẹ́ bá wa ṣe iṣẹ́ yìí, ò ní láti jẹ́ ìkan nínú àwọn ajìjàgbara, ṣùgbọ́n iṣẹ́ tá a fẹ́ kó o ṣe, you will be a data collector, ká lè ní nǹkan tí ó jẹ́ wípé a máa bójú wẹ̀yìn, wọ́n máa wò lọ́jọ́ ọ̀la pé àwọn ará iwájú wọn ṣe nǹkan. Ìjọba Nàìjíríà, ohun tí mo sọ yìí, tó bá wọ̀ yín létí pé ó dáa láti ṣe, kò sí ohun tó dá yín dúró, ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, láti dáwọ́ lé kẹ́ ẹ ṣe. Kì í ṣe dandan kó jẹ́ pé àwa ti Yorùbá Autonomy la máa ṣe, ṣùgbọ́n à ń sọ fún yín àwọn ohun tẹ́ ẹ ti patì, tẹ́ ẹ ti fi sílẹ̀, tó jẹ́ pé àìsí PWD mọ́, ó jẹ́ kí ìrìn àjò kó mẹ́hẹ. Ẹ tún máa gbọ́ mi, mi ò fi yín lẹ̀. Olúwa kó má kàtún rí wa. Ẹ ṣé. Lẹ́ẹ̀kan sí, ẹni bá fẹ́ kàn sí mi, mo wà, mo dúró déédéé. Tẹlifóònù mi, +1 727 275 4868. Lẹ́ẹ̀kan sí, tẹlifóònù mi, +1 727 275 4868. Ire o.